Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sunday Igboho, you don dey misbehave. You still asking for Yoruba nation when na Akanji be the name of your president, Tinubu. Which Yoruba nation you dey ask for again? Which Yoruba nation?
Ẹ kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Face TV Africa. Nǹkan tá a máa gbéyẹ̀wò lénìí, mo ti sọ pé mo máa padà wá lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho nípa wípé because àwọn kan wá sí comment wa, wọ́n wá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ shut up, kìnnìkan kìnnìkan. Everybody, mo máa ń sọ nǹkan kan pé program ti tèmi, you are free to say anything you want to say, but at least ẹ má yẹ ká máa búra wa. Ìyẹn lèmi ò fẹ́. I will never block the comments, but I want you guys to understand one thing pé gbogbo wa lè perfect. Say your own opinion. O ní láti bú èèyàn. Kíyàn bá sọ opinion yẹn ò mean anything. Now, ní last time tí mo sọ̀rọ̀ nípa wípé kólóyè Sunday Igboho má bring in ọ̀rọ̀ Yorùbá nation, a lot of people kó wá sórí comment wa, wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ kìnìkan kìnìkan, mi ò lè ká tán. Mo wá rí fídíò kékeré kan tí Fáyọ̀ṣe, ìyẹn àbúrò Ayọ̀délé Fáyọ̀ṣe, tó sọ̀rọ̀ nípa wípé olóyè Sunday Igboho ti fẹ́ máa ṣe bó ṣe yẹ lọ. I've said it before, kò ń ṣe wípé kò sẹ́ni tó love olóyè Sunday Igboho with his passion and everything. Kò sí ọmọ àlè Yorùbá ló máa lọ pé òun ò nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, but in time of ọ̀rọ̀ Yorùbá nation yìí, process ni. Mi ò ní kí olóyè Sunday Igboho má jà fún ọ̀rọ̀ Yorùbá nation ò ṣe Yorùbá nation, no, but even if you want to fight for Yorùbá nation, it's a process. We can't just jump into conclusion. If táwọn èèyàn kan bá wá ń jáde tó ń sọ, tó ń parọ́ kíní kan kíní kan, nígbà tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho tí àwọn gọ́ọ̀mẹ̀ntì fẹ́ tó fẹ́ tó ṣe àṣemáṣe nǹkan tó ṣe pẹ̀lú olóyè Sunday Igboho, ẹ jọ, nínú gbogbo àwọn tí wọ́n ń bàkẹ́ yìí sìn, how many people ló jáde ńgbà yẹn tó defend ẹ̀? Àbí tàbí sọ pé lómi dìde pẹ̀lú ẹnu èèyàn mélòó ló lọ face government pé nǹkan tó ṣe fún olóyè Sunday Igboho dá? Wọ́n ti dá sí lọ́rùn. But what I'm just praising him for, kéèyàn wà bold, I love him for that. And ó jẹ́ fẹ́ fight fún orílẹ̀-èdè Yorùbá, I love him for that. But tó bá ti di ọ̀rọ̀ wípé Yorùbá nation, I'm not saying we can't get Yorùbá nation, don't dispute me, but it's a process. And even if you want to do it, there is a way. At least Professor Banji Akintoye mọ way tó lè fi ṣe. So ẹ má jẹ́ ká tún ti nǹkan tó ò jẹ́ ká ti olóyè Sunday Igboho bọ́ lọ́rùn, ká ti mọ́ lọ́rùn. No, ẹ̀yin náà ẹ fi ṣírò tó bá jẹ́ pé ẹbí yín ni, ẹ lè gbàdúrà kó máa ní any issue from one issue to the other. Ẹ wò nǹkan tí DSS ṣe sílẹ̀. Ẹ mọ̀ wípé àwọn Nigerian Army sì wọ́n ti issue warning fún. Now, ọmọ Ayọ̀délé Fáyọ̀ ẹ, àbúrò Ayọ̀délé Fáyọ̀ṣe, kí tiẹ̀ lórúkọ man yìí ná, Isiaq Fáyọ̀ṣe, ó sọ̀rọ̀ kan, àwọn èèyàn jẹ́ bẹ̀rẹ̀ sí ń bu wọn. I just don't understand. Òótọ́ ọ̀rọ̀ ń gbà mí, ó máa ń korò fún àwọn ọmọ Yorùbá, most of them. Ẹ kàn máa ń back èèyàn blindly. Ọ̀rọ̀ tí Isiaq Fáyọ̀ṣe sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ wípé mi ò nífẹ̀ẹ́ Sunday Igboho, no. Nǹkan tó kàn sọ ni pé má ti bring in Yorùbá nation now, which is fact. Kéèyàn máa believe pé àmì mo ní mo nífẹ̀ẹ́ Sunday Igboho jù, eléyìí ò sọ̀rọ̀ pé nìkan ló nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho jù. Everybody á ní láti jẹ́ kí a think deeply, a ní láti think deeply before we take any action. A kò lè dédé gbégbèsè kan sìn ẹni ilẹ̀ máa kó bá tí nǹkan bá wá ṣẹlẹ̀, everybody máa wá sá sẹ́yìn. Nígbà tí àwọn DSS wá sílẹ̀, èèyàn mélòó ló defend ẹ̀, yàtọ̀ sí pé defend rẹ̀ àtàwọn tó tú, àwọn tó kú fún àwọn family wọn yìí wà nínú ìnira up to now.
So tá a bá wá sọ wípé kí Olóyè Sunday Igboho má bring in ọ̀rọ̀ Yorùbá Nation, kò ń ṣe pé a hate ẹ̀. À ń try láti jẹ́ kó understand pé ọ̀rọ̀ Yorùbá Nation kó yìí fi sẹ́gbẹ́ kan sí iná. There is a way we can achieve that, and if that time comes, we definitely do it. A lot of people díẹ̀ bam bam bam, ẹlòmíì ṣe é pè sórí comment máa yẹn. Why? I love that comment and I supported him. Eléyìí sọ̀rọ̀ pé bí agbé kí lorúkọ ẹ̀, ọ̀rọ̀ insecurity tí everybody lè jókòó sí pókè, kí ni nǹkan tá a lè ṣe nípa security tó ṣẹlẹ̀ nílẹ̀ tó mẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá yìí, ohun gangan ni kókó. Ọ̀rọ̀ oúnjẹ, ohun gangan ni kókó. And kí ni nǹkan tó kọ̀ sí oúnjẹ tó fi sí insecurity ni? Àwọn bàbá wa ò lè lọ sóko mọ́, àwọn ẹ̀gbọ́n wa ò lè lọ sóko mọ́, àwọn àbúrò wa ò lè lọ sóko mọ́, ọmọ ò lè lọ sóko. The main thing tó yẹ káwa ọmọ Yorùbá máa rán àárán yẹn, ọ̀rọ̀ Yorùbá Nation là ń rán. À ń pariwo a fẹ́ kúrò l'under àwọn, a fẹ́ kúrò l'under àwọn. Tá a bá kúrò l'under àwọn, tó bá block oúnjẹ jẹ, kí lẹ fẹ́ máa jẹ tẹ́ ẹ̀ bá ti prepare sílẹ̀? Tí ẹ bá prepare sílẹ̀, kí ni nǹkan tẹ́ fẹ́ jẹ? Because some people are just shouting, "Ẹ máa shut up, Olóyè Sunday Igboho ń sọ the right thing." Ah, ní kò sọ the right, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ tó Olóyè Sunday Igboho bá sọ ló right. Kò jẹ́ ṣe gbogbo ọ̀rọ̀ tèmi náà ń sọ yìí ló right. A máa rí àwọn kan tó máa ní experience jù wá lọ lórí ẹ̀. Everybody ń bring opinion ni. Tíyàn bá jẹ́ against opinion ẹnìkan, ò mí tún kò túmọ̀ sí pé wọ́n hate Olóyè Sunday Igboho. Ṣé pẹ̀lú action tó lè Sunday Igboho take ní time ọ̀rọ̀ wọn Fúlàní yẹn, ọmọ Yorùbá wo, ọmọ àlè Yorùbá ló máa sọ pé òun fẹ́ hate ẹ̀? Bí kò ń ṣe wípé wọ́n caution ẹ̀ pé, "Ah, Olóyè Sunday Igboho, nǹkan tẹ́ ń sọ yìí, ẹ stop ẹ̀." Nobody to hate Olóyè Sunday Igboho. Don't come to my video and start abusing me or doing rubbish. Ẹ try láti understand pé à ń bring up opinion ni. Ó lè drop opinion ẹ, but má bú èèyàn. Ẹlòmíì gan attack ẹni tó drop comment tó support, ẹlòmíì attack ẹ. Tẹ bá lọ sọ́dọ̀ Isaac Fayose náà, the same thing. Ẹ wọ́n bọ̀n bá máa yẹn pẹ̀lú pé ní kí ni? What is our problem? What is our problem? The matter tá jẹ́ ká sọ̀rọ̀ lé lórí ní insecurity, láti make sure pé oúnjẹ wà. Àwọn budget ń gbégbèsè, kọ́lọ̀ jẹ́ kí gbégbèsè wọn yìí sí result tó dáa ni, torí I don't see anything positive tó máa jáde nínú gbogbo kí ni tí wọn ò bá fi lè support Olóyè Sunday Igboho àti Ààrẹ Ọ̀nà Kakanfò láti come together kó dá àwọn èèyàn sínú igbó. That is the best thing tó lè ṣe. Ẹ má yẹ kí n tàn yín pé a fẹ́ jẹ́ a fẹ́ achieve nǹkan o. Best thing tá lè ṣe òun ni pé kí Olóyè Sunday Igboho àti Ààrẹ Ọ̀nà Kakanfò come together, kó dá àwọn boys sínú igbó, wọ́n á fetch wọn out. Àwọn báwo? Ìyẹn gangan ló yẹ ká máa sọ. Ọ̀rọ̀ tí Isaac Fayose yìí sọ, èmi ò rí nǹkan tó wà ń bẹ̀. Kò tiẹ̀ kò tó nǹkan tó lè fi máa ṣépè fẹ́lẹ́ lẹ́nu. Ṣé wọ́n fèpè ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà, ilẹ̀ Yorùbá yìí? Kó má ti síta ìsí nǹkan. Everybody, ẹ wo ti ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams tó ń bá Laji Abbas jà, táwọn team àwọn tó support ẹ̀ tó jẹ́ fans ẹ̀, Gani Adams lè má mọ̀ kankan pa ẹ o. Ó díẹ̀ jáde, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè fẹ́lẹ́ lẹ́nu. I don't understand the way some people think. Ẹ wo àwọn tó ń jáde fún Olóyè Sunday Igboho yìí náà, the same thing. I don't understand. Just for you guys to know nǹkan tí màá ní sọ, kò ń ṣe pé ó lóun ò support Olóyè Sunday Igboho, and I'm going to play that video. Máa play video yẹn kí gbogbo wa gbọ́ video yẹn. There is nothing wrong in that. Ẹ jẹ́ kí n play.
Sunday Igboho, you don dey misbehave. You still asking for Yoruba Nation when na Akanji be the name of your president, Tinubu. Which Yoruba Nation you dey ask for again? Which Yoruba Nation? Sunday Igboho, we all supported you that time. But right now, there, Melao, you must calm down. Tinubu is trying his best. And they still allow you, they ignore you, they allow you to come and bury your mom in peace. We don't need that in Yoruba land. Fulani, Hausa, Igbo, we are all one. Nobody fit separate us. And you see your second, Kanu, in the prison. They never release am up till now. So na honor and privilege you get when you come Nigeria, when nobody harass you.
Now, what you are asking for, Yoruba nation, is not possible except you want Igboho nation. Right now, Nigeria is moving forward and we are fixing all our problems. Let us fix them in peace. Fulani can live in anywhere they want. They are part of us. They are our brothers. So stop it and stop causing confusion. You see, army don make statement. If I were you, I will get one way ticket sharp sharp and run to UK and go and take asylum. Because if dem catch you, go and ask El-Zakzaky. Eh?
Kò ń ṣe wípé wọn ò lè correct ọ̀rọ̀ tó sọ, but nǹkan tó yìí sọ yẹn, kò sí nǹkan tó wrong níbẹ̀. The only thing tó kọ̀ tèmi kọ̀ rí tó sọ níbẹ̀ ni pé we are one. Kò sí ọ̀rọ̀ we are one lórí ní government tàǹtà ní Nàìjíríà tàwa yìí. But to suspend Yorùbá nation is correct. Then ọ̀rọ̀ pé wọ́n máa harass olóyè Sunday Igboho tó bá wá sórílẹ̀-èdè Nàìjíríà, no. Kí ló fẹ́ harass ẹ̀ fún? Kí ni wọ́n fẹ́ harass ẹ̀ fún? Kò sí nǹkan tó fẹ́ harass ẹ̀ fún. Kò pààyàn, kò bá ti àwọn ló lọ balẹ̀ ẹ̀jẹ̀. But ẹ mọ bí Fáyọ̀ṣe ṣe máa ń sọ̀rọ̀ ní tiẹ̀, òun kàn máa ń sọ̀rọ̀ bó ṣe wá ni. So everybody ló ní way láti address àwọn èèyàn. Kò ń ṣe pé ẹ lè correct èèyàn. Mo ti sọ fún yín síwájú tẹ́tẹ́lẹ̀ ní fídíò pé nǹkan yín pé kọ́ tó sọ, ẹ à lè correct ẹ, but kò ń ṣe kẹ́ máa ṣépè fún un. Olóyè Sunday Igboho, ó ní right láti wá sórílẹ̀-èdè Nàìjíríà láti wá sin ìyá ẹ̀. Ó give permission, wọ́n fún permission, ó ask fún permission, wọ́n jẹ́ grant ẹ̀ fún. Ó jẹ́ wá, ó wá sin ìyá ẹ̀. But calling for Yorùbá nation again, nǹkan tèmi against fún. Káyì kọ́kọ́ stop kìíní iná tó o bá jẹ́ work, then we can now start calling for another thing. And even the Yorùbá nation, I've said it several times, is a process. Kò séèyàn tó lè gbà. We are still all together. I join together ní Yorùbá, Hausa, Fúlàní, I wà together, but we can tell them to leave our forest. Ọ̀rọ̀ yẹn sìn, ọ̀rọ̀ tó ń sọ yẹn sìn, a máa address ẹ̀ ni. Èyí tó ń sọ wípé kò ẹ ẹ we can live everywhere, but inside forest tí àmọ̀kọ́ tó ń ṣe ń bẹ̀, a lè lé wọn kúrò ń bẹ̀, a lè lé wọn kúrò ń bẹ̀. So I won't say much about it. Let's just calm down. Anybody wá fẹ́ drop comment, ẹ drop comment. Ẹ má bú èèyàn sínú comment ìyẹn òwe ẹ need ẹ. Ẹ drop opinion titi yín, opinion yín ló matter. Kò ń ṣe pé kẹ́ máa abuse èèyàn.